Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A ti ń jayé lọ nìyẹn, a tún lọ gbẹ́nu sí i. Ó ga jù. Èmi ọmọ Ẹ̀gbá mọ́lì ṣàbí ọmọ gbòǹgbò àkàlà, èmi ọmọ akéde kẹrù bàrà ọ̀nà. A tún ti ń gbẹ́nu sí lọ nìyẹn. Sister mi ni òun ló ń ṣe wúyè lẹ́nìí. Olówó Kútọ́nù ò jẹ́ bẹ́ẹ̀, ọmọ ẹgbẹ́ mi original sister mi nìyẹn. Àwọn senior sister mi ni wọ́n o. Senior sister mi ni ó ní ìyálóde gbogbo ọjà Òṣòdì, ọjà Òṣòdì, olówó Kútọ́nù. Tí ìbá fi ṣọ́ọ̀bù yẹn, mo fi Jésù Kristi búra, customer mẹ́rin mo fi sínú ṣọ́ọ̀bù yẹn torí ọ̀rẹ́ mi, senior friend mi, wọ́n jù mí lọ, ọmọ ẹgbẹ́ mi ni wọ́n. So mo fẹ́ lọ gbẹ́nu sí ń bẹ̀, máa lọ ganu sí ní Òṣòdì. Mo ń lọ bí mo ṣe ń lọ yìí. Ẹ̀yin ará Òṣòdì yẹn wá ti rí mi, bóyá ẹ̀yin èèyàn ẹ ṣáwò mí dáadáa. Ìwọ tó fẹ́ fún mi ń kù ṣọ́ mi dáadáa. Òṣòdì mo ń lọ bá ń jókòó, mo ń lọ báyìí lóṣòdì ní mẹ́sàn-án, ibẹ̀ mo ń lọ. À ń lọ ganu ṣíọ̀sì ni, a fẹ́ lọ gbẹ́nu sí ń bẹ̀. Èmi pípù máa jẹrẹ sí tèmi. Sister mi yẹn, mo love ẹ̀ dàkúdàkúdà mi iná ọmọ ẹgbẹ́ wa, ó máa ṣe dáadáa o. Èmi kẹ̀, èmi ò wo platform ẹgbẹ́ wa. Ó kàn dín láàrẹ̀ kan, mo kàn rí pé mo ta ló joyè, ta lélẹ̀ n bá dẹ̀ rí, mo ní àbọ̀ ń ṣe bẹ́ẹ̀ ni n bá rí ẹ lẹ́nìí. Èní mo rí, mo fi Jésù mi ìwo platform Ẹ̀gbá Royal. Èní mo rí àárọ̀ kùtùkùtù, mo ní mi má débẹ̀. Ẹ̀yin kan wà tó yẹ pé tá a bá ti gbọ́rọ̀ yín agbọ̀jú gbánù ni a máa fi ṣọ́ọ̀bù lé àwọn àjẹrẹ̀ sí. Sister mi olówó Kútọ́nù, èmi fúnra mi pípọ̀ ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gbẹ yẹn? Ẹ rí mi, ẹ wò mí dáadáa, ju ẹ rí ọrùn mi. Ó bá wọn ẹ̀kọ́ sáré mọ́ èrò kọlù kẹ̀kẹ́ apá yìí máa ń package ara Nàìjíríà rẹ̀. Jewelry bó ṣe wà yìí, 15,000 ní silver yìí, 15 ní orí tí mo tún tẹ̀ mọ́ra, 15,000 ní gold ẹ̀ ti tán. Mo ti rí ọ̀dà gold ẹ̀ yìí, 15,000 ní. Ó tún lórúkà orí ẹ̀rí ẹ̀ bó ṣe dúró re. Ìwọ máa sáré kiri bẹ̀, ìjà wọn máa fi fọ́tò kan máa kún wọn, kán máa kún gbogbo ẹ̀ láró fún yín, kán máa fi packaging fún gbogbo ẹ̀, kán ti fi gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni mo jáde. Kí ló kàn wá? Kí ló kàn mí pẹ̀lú kí ló kàn mí kan pẹ̀sí máa ẹgbọ̀nà tí nínà ẹ má lọ gba bíi tí traffic máa lọ mú wa. Ẹgbọ̀nà kínní èyí ti gbọ̀nà bíi tó yẹ pé àwọn ètè jáde, má fún wọn lọ bíbi tí go slow máa mú wa nà ó débi tó yẹ pé ìrẹsì máa wá tán, àbọ̀ máa pọ̀tù fún wa. Ìjọ o, mo jẹ́ èdè bẹ́ẹ̀ yẹn, aago 3 náà pé omi ti pẹ́ jù o. Lọ jẹ ìrẹsì ẹ ra fi kí ra fi drinks mi sí, kí n gbádùn ayé mi, kí n èmi people fúnra mi. Àwọn customer àná, àwọn mẹ́rin mo fi sí ṣọ́ọ̀bù, àwọn èèyàn dáadáa ni wọ́n o. Wọn àwọn tèmi tó gbádùn mi gangan ni àwọn mi gan gbádùn wọn dákúdákú. Ah, èyí customer yìí àdìrà ṣe ẹ̀yin náà jẹ́ jáde láti gẹ̀ta tí n bá sọ fún yín, ah ah, owó kì í pààyàn o. Ah, owó máa ń jẹ́ kéèyàn tún pepper roast sí ni o. Ah, ẹ ti fowó pepper roast mi o. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ̀yin customer mi, ẹ ti fowó tú mi ṣe gan. Ẹ ti ẹ̀yin lẹ̀ yẹ kí n máa ṣe bóyá ewu mi akànrajà ni. Tá ẹ bá rí ọjà mi tó wà ní ṣọ́ọ̀bù yẹn, mo fi Jésù Kristi búra, ó tó pele 6 tí mi ti jà rárá. Ẹjọ́ dọ̀là, sister mi ni ò jẹ́ ìjà èyí ìlú ẹ̀ kí n jájà yẹn. Àwọn àjájà tuntun ni àwọn òyà wèrè bí o. Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀fẹ̀ oòrò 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 oòrò.
Ẹ bá wọ́n ní damnation is a word which ọmọlúwàbí cannot faragbà e.g. Ó pọ̀, ó pọ̀ fún Bárísì. Ẹ gbọ́ tàkòtàkò ìyẹn anybody. Mo gbádùn ẹ jàre, ọmọ dáadáa, máa yìn wọ́n dáadáa. Ìyẹn anybody ń báńgà, ọmọ London, kó yìn wọ́n báńgà dáadáa. Ìyẹn anybody, ó jẹ́rìí ẹ. Gbogbo ọmọ Yorùbá tí ò bá ti gbọ́n lórí ìkànnì, ọmọ Yorùbá tí ò bá ti gbọ́n lórí ìkànnì, ègùn ló máa kọ́ yín. Ègùn, ègùn, àwọn àjò tọ́, àjò tọ́, gbogbo owó ti ṣe bá ń gbọ́ kò fi nẹ́nẹ́ àjò tẹ́ àjò tọ́, gbogbo wọn ti ṣègbè dànù. Ègùn, ègùn ló máa kọ́ yín. Àgọ́ àmàmà tí mo lè má ní ṣùgà kan àmàṣà mi ẹsẹ̀ fẹ́rẹ́ fẹ́ ń sẹ́. Ẹ máa gbọ́ ìgà kiri chọ̀chọ̀ gírí chọ̀chọ̀, ìgà kiri chọ̀chọ̀ gírí chọ̀chọ̀, ìgà gírí chọ̀chọ̀ gírí chọ̀chọ̀, ìgà gírí chọ̀chọ̀. Yorùbá tí Yorùbá ti gbọ́n, ègùn ló máa kọ. Oòrò oòrò gbogbo àwọn àní Yorùbá wọn lọmọlúwàbí. Ẹ ọmọlúwàbí tí Yorùbá ti gbọ́n, ègùn ló máa kọ. Ìgà kiri chọ̀chọ̀ ìchọ̀chọ̀ ìchọ̀ ìchọ̀chọ̀rọ̀ ìchọ̀chọ̀chọ̀ǹchọ̀ ìchọ̀ káre jàre. Ọmọ bá dìyẹ bá kú àtàlà lọ. Ẹ̀yin tèmi, gèlè wo lélẹ̀ wàká àbàtẹ́lẹ̀ ṣe gèlè amẹ̀bọ o. Ẹ jọ torí Ọlọ́run, ṣé rí, ẹ má fi mi wá amẹ̀bọ o. Amẹ̀bọ ti wà nù wọ́n tẹ̀lé sí o. Ẹ ní sórí burúkú o. Ẹ ṣàfẹ́tì yín gbọ́. Ẹ gbọ̀ntàn lámẹ̀bọ wà nù wọ́n tẹ̀lé sí. Amẹ̀bọ, amẹ̀bọ Gistlover, amẹ̀bọ. Ẹ tẹ̀ rí, mo rí làárọ̀ yìí, mo bá rí lórí péèjì mi kan, orí adé Tinubu ní amẹ̀bọ náà bá sọ pé mo ti wà nù tọ́fà ní amẹ̀bọ. Ló bá ní kí n receive báàjì mi. Mo ní ee, báàjì báwo? Ee, tábà lọ wá mi, wọ́n lọ gbé mi. Mi ìyá receive báàjì. Mo ní amẹ̀bọ má kó bá mi, amẹ̀bọ má má kó bá mi. Ọlọ́pàá abeg sir, my master show me the way. Èmi lọ gbẹ́nu sí ni. Ẹ wo set tí mo wà ní 15,000 ni. Kí ló kàn wá? Ẹ lọ pẹ́ wò, ẹ yẹn lọ sórí TikTok mi, ẹ máa rí gbogbo jewelry tí mi ò lè ṣe, mi ò lè. Èmi tí mo ní jewelry yìí, èyí tí mo ti já tó jẹ́ àwọn bí nǹkan báyìí, yàtọ̀ sí zirconia. Àwọn zirconia yẹn, kí n má exaggerate ẹ̀, mo ní tó bíi 40 sets. Àwọn orú nǹkan báyìí tí mo ní, they are bíi 128 sets mo ní. Tó bá fẹ́ rajà ṣọ́ọ̀bù mi, o lè pe shop line mi. Shop line mi ló lè pè ẹ́. Àwọn ọmọ yẹn á bẹ̀ ṣe video call, 09123090937. Ṣọ́ọ̀bù mi yẹn ló máa pè ẹ́, because mo ní àwọn bíi méje tó lè gbé call. Tó o bá ń dá pè mí nìkan, bí ìgbà tẹ́ fẹ́ pa mí ni. Ẹ̀yin èèyàn ti fẹ́ fowó ṣe mí léṣe. Ah, sọ ṣe bẹ́ẹ̀, sọ ṣe bẹ́ẹ̀. Ah, ẹ̀yin èèyàn love mi, èmi gan love yín. Mo kó yín jẹ, mo kó yín jẹ bíi tí Indomie. Ẹ rí set 15,000 dání, mo ṣe ìjà àwọn nǹkan síbẹ̀. Àwọn yẹn ga jù, ó le jù, ó mẹ̀sẹ̀rẹ̀. Ibi tí mo ti ń ṣe, ibi tí mo ti ń post lórí TikTok làwọn kan ń lọ report. Ṣebí àdẹ̀ ń polówó ọjà ni? Ṣé èrò pẹ́ lè lé mi lórí TikTok ni? Àkórí yìí burú ni. Ṣé ẹ wà òkè? Èmi tí ó yẹ ká ti mọ̀ pé tí ìyá yìí ọ̀tọ̀ ni. Àwọn lè bíbí mi ò lè ṣe nǹkan èmi fà mú ṣe ẹnu. Immediately 30 report ẹ̀ ni mo sọ pé no way, mo disagree ní lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní yes, kí ló ń ṣẹlẹ̀? Yẹ́dẹ̀ wọ́n pé TikTok máa lọ wò ní pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n máa rí i pé mo polówó ọjà mi. Ṣé mo pín ni? Ó ṣèèṣì wá, ó ṣèèṣì jápa.
Ó ṣèṣì yapa, ó yapa tí àlà ọjà yapa, gbogbo ẹ̀ ti yapa, ó ti dójú ẹ̀, ó ti straight wọ́n gbọ́jà ní. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á fún yín lómi ìfọ̀kànbalẹ̀ mú ẹ̀ ní sórí burúkú nùkàn ní táwa. Ẹ̀ ní báwọn fa ẹ̀ ní báláyé fàyè tì ayé tààrà ìmúkọ̀ tí ẹ̀ ń ṣe bó ṣe wù bó ṣe ń ṣe lọ. 15,000 lélẹ̀. Sister mi, sister mi, ẹnu òbò àbí kí ẹ ṣe ẹnu òbò àbí àwọn ṣe ń pè sister mi yẹn. Èmi ò jẹ̀bú àìrọ̀ èyẹ sister mi lẹ́nu yẹn, mi ìjẹ̀bú, mi ìjẹ̀bú. Sister mi, sister mi, oko olókòbò, olókòbò, sọ́ọ̀rì. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹran yìí, sister mi, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ bó ṣe máa ń ṣe. Àwọn ò bá yàn wí o, àwọn ò bá yàn wí. Jẹ́jẹ́ wa la jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó káì tó wá tọ́ mi o. Jẹ́jẹ́ mi ni mo jókòó káì tó wá tọ́ mi. Jẹ́jẹ́ mi mo jókòó. Àvà ó ní sẹ́yìn àrùn kẹ́ kò fà rárá. Àní mo lọ gbẹ́nu sí ní Òṣòdì pẹ̀lú jewelry 15,000 mi. Ẹ̀ẹ́dẹ̀mọ́ léèsì mo wọ̀ yìí, léèsì à ó ní mo fi ṣe báyìí dé mi bíi ẹ̀ ó ti last year ni ó mo fi ṣe báyìí dé. Ó dẹ̀ ti fi gèlè sí gèlè ẹgbẹ́ wa ìgbáròyà bíi tí ẹ̀dá ìtọ́jọ́ ní colour wo náà nẹ́ni ẹ̀gbáròyà náà ní orange. Mo wá ń wá colour, mo wá ń wá design yẹn kiri. Thank God, president mi ní ilé mo tètè ya ayé àlẹ́ mọ́ àpín síbà ibi là wà, kò sí problem. A ní gbogbo ẹ̀yin ọmọlúàbí tẹ́ ẹ̀ pera yín lọ́mọ Yorùbá, tẹ́ ẹ̀ jẹ́ ọmọlúàbí lórí ìkànnì tẹ́ ẹ̀ gbọ́n yẹn, èmi sọ fún yín pọ́nmọ́ ègùn ló máa kọ́ yín, ègùn ló máa kọ́ yín. Àgbọ̀ kò fi nẹ́nẹ́ àjòtẹ́ àjòtọ́, gbogbo wọn ti ṣègbè dànù, gbogbo wọn ti ṣègbè dànù, a ó ti ṣe yìí sí gẹ̀gẹ̀rẹ́gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ ti mọ ní yẹn gírí gírí gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ̀gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ah, kódà gbogbo a ní gbogbo wa orí ìwà lórí wa ti máa straight àti gbogbo everybody àti ìyá àtọmọ àti gbogbo family, orí ìbíbà lórí ti máa straight. Ibi náà ti máa já gbogbo yín kòbòkò. Ṣé ẹ lẹ́ẹ̀gbọ́n ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lọ ṣojú ràn yín, máa ṣojú ràn kí àwọn attachment ni, attachment ni, máa ṣe attachment, máa lẹ̀ máa wọn èèyàn kiri, attachment ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kòkòkò ẹ gbà àti ìyá àtọmọ àtọkọ gbogbo ilẹ̀ máa jẹ kọ ẹ máa wé mọ́ yín lórí ìkànnì tá a wà yìí. Lẹ́yìn yẹn, ebi àpà, ebi àpà, ebi àpà mọ̀nàmọ̀nà sí gbogbo yín lára torí àti gé àti mu gẹ́yà ẹgẹ́yà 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 máa lọ bẹ̀bẹ̀, ẹ lọ bẹ̀bẹ̀, máa gbọ́ wọ́n sì máa bẹ̀bẹ̀, wọ́n sì máa àbí àbá. Oṣù ẹ gbà mí, bàbá ń bọ̀ lẹ́bi bí sábà gbà sábì ṣe wá tó yìí. Ẹ gbà mí, mú màá jẹrẹ sí dáràn. Jésù mi ò kíre abẹ́ rí nǹkan á ti fún ìgbà yẹn. Ẹ jọ̀ọ́, ẹni ìṣorí burúkú o, kákàndé gẹ̀rẹ́ sí kàgbẹ́nu sí kálẹ̀ fún sister mi lẹ́mílòpù kà máa bọ̀ ni. Iṣẹ́ tí máa ṣe pọ̀ ní ṣọ́ọ̀bù yẹn, ẹni ìṣorí burúkú tó máa sinmi àti jáde náà rí tí àkàtì kèrò ní fẹ́rẹ́fẹ́. Bàbá irú àwọn òde pàjáwìrì báyìí, àwọn ní makeup wa ní pàjáwìrì yẹn la máa pè, torí pàjáwìrì ni o gbọ́dọ̀ fẹ́ envelope lẹ̀. Bó bá ti lóde ti tẹ́lẹ̀ wá ti máa tọ́jú envelope yẹn for long, wàá máa keep ẹ̀, keep owó tó máa ná. Ṣùgbọ́n orí ilé òde pàjáwìrì ni káàdì jẹrẹ kákan gbẹnu sí kálọ̀ ganu ṣíọ̀sì sí ni. Èmi àṣàbí ọmọ eléyìí yàn, sister mi ni olówó Kútọ́nù, òun ló ń wúyè lé ní ó ti lọ gbadé lánàá, èyí ló wá wúyè ẹ̀ ní Òṣòdì, ìyálóde gbogbo Òṣòdì yẹn ni. Ìbẹ̀rẹ̀ mo ń lọ báyìí, á òjò bẹ̀rẹ̀ sí rọ̀, mo ń kójò irọ́ ro pa máa débẹ̀. Èmi ló fẹ́ máa pẹ́pẹ́ Máa débẹ̀. Alva, ẹ pẹ̀lẹ́ o, a ní sórí burúkú o. Gbogbo ẹ̀yin olóko olóbò, ẹ má bínú o, ẹ má bínú o. Èkó rè, Èkó láwa yìí, Èkó láwa yìí. Alva, Alva, Alva. Gbàgbọ́, ó dùn mọ́ mi gangan, Àjàṣẹ́ nílùú wa, ó dùn mọ́ mi gangan, Àjàṣẹ́ nílùú wa, ó dùn mọ́ mi gangan, Àjàṣẹ́ nílùú wa. Alva. Ah. Oyin biribiri oyin kan ẹ o, oyin biribiri oyin kan ẹ o, oyin biribiri oyin kan ẹ o, olóbò, àánú Olúwa yìí kan ẹ o, olóko olóbò, oyin biribiri oyin kan ẹ o. Ó shut up ńgbà tó nígbà tèmi ṣe bó shut up. Ó rí gbogbo ibi tán ti gbé fọ́tò ọmọ tèmi, àwọn ọmọ mi àtọkọ mi, ó rọ ọmọ mi, ìjọ tán ọmọ mi yẹn ó rí, ó sì lórí social media. Ìjọ tán ọmọ mi ò sí lórí social media. Àbó ti gbàgbé orí tán ọkọ mi, orí tán ọmọ mi bẹ̀, ó rí yẹn bẹ̀. Bí wọ́n bá sọ fún ẹ pé number one alábòsí ni ẹ́, ó ò fẹ́ gbà. Inú tèmi dùn o, ayọ̀ mi kún, ó lè bu mi kò kàn mí o. Kí ló kàn wá, kí ló kàn mí kan pẹ̀sí màtá? Bó tiẹ̀ lè di tèmi kó, bó bá tiẹ̀ dẹ̀ wọ aṣọ, bó wá pè mí ní ẹni, irú àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń sún sẹ́yìn ni. Ìgbà yẹn ló wá wọ aṣọ mọ́, ló ń show love, solidarity forever, ò ń show love, solidarity àbí, ò ń show love àbí, fún àwọn ọmọ tèmi, àwọn ọmọ mi, ọkọ mi, àwọn ọmọ tèmi, ṣé òun yẹn òkan, àwọn ọmọ tèmi ò ń ṣọmọ àbí? Ohun tójú mi wá lójú rí àbí? Àbí? Tèmi tójú tèmi wá lójú tèmi rí. Ẹ ojú wa jọ rí ní ìsìn ni. Sorry, sorry. Lẹ́yìn eléyìí, lẹ́yìn eléyìí mi ní sọ̀rọ̀, lẹ́yìn yẹn máa tún ti jáde wá wo. You go explain tire. Ìwọ ní ìtòwẹ̀ ìwọ, you go explain tire. Ẹ̀yin tèmi àbà, mi ò bẹ́ jà o. Ọlọ́run rí, mo fi Jésù Kristi búra, mi lè bẹ́ jà. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo tí mi lè bẹ́ anybody ń jà nígbà. But èyí tó bá jẹ́ kí ní máa sọ tèmi ṣáà máa dẹ̀ gbójú mi kúrò. That is me. Alva, bó ṣe máa rí nìyẹn. Wọ́n ní ká bá finá jó ni, ká finá, ká tó finá jó ni o, ká finá jó rẹ ni o, ká finá jó rẹ ni. Àti ẹ̀gbọ́n gbogbo àwọn tó ń ṣe ẹ fọ́tò gbá, fọ́tò àwo, ṣebí fọ́tò rè, ṣebí kinní kan, ṣé eré mi kí n gbé kan rí ni? Ṣé ẹ rí kan? Eré mi kí n gbé kan rí? Ṣé ẹ rí mi kí n ṣe kan rí? Àwọn ọmọ tèmi ló deserve gbogbo ìpè yẹn. Àwọn ọmọ tèmi ló deserve gbogbo ìpè yẹn, àtọkọ mi, gbogbo family àbí. Ìbá àlá deserve ẹ̀. Pẹ̀lẹ́ sister mi. Gbó bá mi yà. Jọ bá mi bò fún dáadáa. Torí ọmọ bó ṣe máa ń ṣe gbogbo àwọn alábòsí, àwọn àgbàyà, àwọn àyà kí ìyàwó èèyàn rádaràda yẹn. Bó yẹn wọ, ẹ yà wọlé, ẹ yà wọlé. Ibẹ̀ là ń lọ, bó o bá ti ṣe. Ẹ wọlé, ọmọ àyà ẹ wọlé, bó o bá ti ṣe tó tèmi yẹn. Ó máa ga o, ó máa fa ẹjọ́ o. Wọn ò lè ní ẹ má wọlé. Mẹ́ẹ̀ máa ń gbẹ́rù sọ̀nà ni. Máa lọ fẹjọ́ yín sùn ṣíàmánù ní ìsìn. Máa fẹjọ́ yín sùn ṣíàmánù. Mi ní wá ìtì. Èmi ò tiẹ̀ wo gba àwọn yẹn, ta ló ń wo àwọn èèyàn lọ́ọ́ máa jẹ́ yìí tán tán gé làwọn àrí kí ló kàn mí. Nígbà rí ń ṣe àlọ́jókòó wá máa rojọ́ gbogbo àwọn no mercy nonsense yẹn ń gbó láti rí yẹn. A ti wà ní Òṣòdì báyìí. A fẹ́ lọ gbẹnu sí ganu sí ganu lucius náà ní nǹkan bẹ̀. Kí ló kàn wá? A máa lọ ganu sí àní òjò ń rọ̀. Ó mọ̀ wọ́n máa fàjò lé wa lórí ṣùgbọ́n àwa a máa jẹun. A ní jẹun báwo. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ ní ìṣorí burúkú, mo ti débi tí máa jẹrẹ sí. Ìgbà yìí ni mo mọ̀ pé bòdé mi máa jẹrẹ sí o. Ẹ jọ ẹ má ẹ ibi ni ìyànà yìí ni. Ẹ kú lọ́nà ẹ̀yin ará bí.
Ewu gbogbo style eléyìí tẹ̀ ń ṣe nínú oṣù. Ah, bàbá, ẹ má yẹ kó jò pa mí. Owó ohun tó wo tèmi pa ni. Ẹ hànù fún wọn. Wọ́n máa jẹ wọn náà ṣáà jẹun bọ̀ báyìí mú dúró sí tì ní. Most of them, wọ́n ní ṣọ́ọ̀bù, wọ́n á dẹ̀ wà bọ́ sí títì. Ẹ ǹjẹ́ òun la fẹ́ ṣe léyìí dá? Ẹ fẹ́ kójò pa mí wọ, ẹ fẹ́ kójò pa mí wọ bí ìrẹsì ni. Tent wa là ń wò lọ́ọ̀kan yẹn. Tent wa là ń wò, tent tá a fẹ́ jẹrẹsì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá yọ̀ mí gẹ́gẹ́ jẹrẹsì. Ẹ̀yin tèmi, ó dàbọ̀, ẹgẹ́ lọ, ẹgẹ́ fi sùúrù jẹrẹsì. Ọlọ́run, òjò burúkú tó pa mí bíbà kò tiẹ̀ sí wàhálà náà. Àwọn èèyàn mi pọ̀ gbogbo bíbà ti gbanú ṣọ́ọ̀bù ẹnìkan àti yá àtúgbèlè mi báyìí, ayé àbọ̀ ṣéènì mi, ṣé omuskáàfù lè sì dání àti slippers mi ká kó sí káyà kó sínú mọ́tò. A bá ti kó dání báyìí lálá ló di mọ́tò Ayége Capitol Road. Ibẹ̀ ni máa wọ̀, máa bọ́ gbogbo ṣe. Kí lẹ̀ ń gbà? Wọ́n ọ̀nù ẹ̀ dáhùn. Ṣé ìwé kí lọ fẹjọ́ yín sùn ṣáàmà ni? Canopy wa là ń wò lọ́ọ̀tàn, canopy rẹ̀ sì wa là ń wò lọ́ọ̀tàn. Ẹ máa lọ jàre. Mi ní wá ẹlẹ́nìkan ẹ máa fèsì. Ah, àti reverse. Ó kì í ṣe àyè máa dúró báyìí. Ẹ paná. Báwo la ṣe á fẹ́ rìn báyìí ní ìsìn? Báwo la ẹ fẹ́ bàbá oníbàbà fi bàbá yẹn lẹ̀? Òjò ti pa wá, máa ogun la òjò la bá wọ bí àdẹ̀ máa jẹ̀rẹ̀ sí. Èlò lówó bọ́ sí. Èlò máa mọ̀ tó ṣòdì láti bẹ̀rẹ̀ ní ìsìn. Èlò ló bọ́ sí. Ẹ jẹ́ kán gbowó. Tó bá mú yẹn máa ṣe bó ṣe jù, ẹ máa kọjá àyà yẹn ara yín. Mo ti gbé katakata. Kí lorúkọ tó ń gbé? Kí lorúkọ mọ́tò yìí tẹ́ máa ń gbé? Bolt. Ṣé Uber lẹ́yìn wà? Mi ìmọ̀ ìtọ́ ọmọ yẹn bùkún yín. Àti gbé Bolt àti dóṣòdì. Bí n bá jẹrẹ sí tán ní ìsìn, ṣé mo pa tí máa ya fọ́tò àti máa jẹrẹ sí, màá yá mú fọ́tò mi, màá yá mú fóònù mi, màá tún gèlè, màá yá wé gèlè aṣọ mi, màá bọ́ bàtà. Èló nìyẹn? Bàbá ẹ dáhùn. Ó ń roll, kò ṣiṣẹ́. Abẹ́ẹ̀ni data ni. Bí èlò ló bọ́ abọ́ sílẹ̀ kan gbàtẹ́wé, èlò ló bọ́ sí? Ẹni tó bù pẹ̀lú orí wọn. Ẹjẹ́ ìpè kìíní tí n bá ń lọ ilé ní ìsìn, máa tún gèlè, máa bọ́ ṣé ni, máa yá wé, máa wọ bàtà mi sí tó lọlẹ̀, màá mọ́tò Ayége Capitol Road ló bá ti Ayége Capitol Road ló máa dókè kòtò. Bá ti dókè kòtò báyìí, báyà mú 100 1,000 àbẹ́lẹ̀ má wá Ayége márùwá tó máa gbé mi látòkè kòtò ìwà láyé lè máa gbowó àbọ̀lọ́kadà. Mo dé ṣọ́ọ̀bù mi nìyẹn, mo dé ṣọ́ọ̀bù mi nìyẹn. Ọ̀rẹ́ mi olówó mi ti lè pè é padà. Ọ̀rẹ́ mi ló ń pè mí látàyè láti bàbá. Èlò ló máa bọ́ sí kínní yìí tó dẹ̀ roll tí ò roll?
Kò tí gbé wá ni.
Kò gbé wá. Adé, èlò ló máa gbé wá báyìí?
Mi ò mọ ẹni tó bùkẹ́ bá pè é, ẹgbẹ́ tó bùkẹ́.
Ọ àfi tí n bá máa pa fóònù. Ó dàbọ̀, kò burú, ẹ ní dààmú. Ó ga ọ, ó dàbọ̀.